ALF Yorùbá TV.
Kẹlẹ́dùà kúkú là wá nínú ewu gbogbo tó wù kó lè máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àtàgbáláyé gbogbo. Mo ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún tó ti ṣẹlẹ̀. Ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn wa o fún ti àsìkò yìí. Ibi tó ga ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìròyìn ta àsìkò yìí. Àwọn aráàlú tínú bínà ya bo ọkọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Sokoto, wọ́n bà àwọn ọkọ̀ olówó iyebíye náà, wọ́n bàjẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Kaduna ti tẹ agbébọn kan pẹ̀lú ohun ìjà olóró tó bá lọ́wọ́ rẹ̀. Omígbalẹ̀ ó gboko lọ́wọ́ àwọn olùgbé ìpínlẹ̀ Taraba, wọ́n ní ìjọba àwọn kò kọbi ara sí ọ̀rọ̀ ọ̀hún o. Mo mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ òṣèlú APC náà ń dá rúgúdù sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ní ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo ni o. Tambuwal ló sọ èyí sóde. Àwọn agbébọn ya bo àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia, wọ́n ṣekú pa méjì lára àwọn agbófinró ọ̀hún. Irú ìròyìn tó tún dàbí eléyìí ó ní ti ìpínlẹ̀ Zamfara, níbi táwọn báńdíìtì ti ṣekú pa, tó ti ṣe ìkọlù sáwọn agbófinró méjì lára àwọn agbófinró ọ̀hún náà tó ṣe bẹ́ẹ̀ rán lọ sájò àrèmábọ̀. Àmàtúnkú bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ báyìí, òun náà ni a ṣe ń bá a dọ́gba lórí ìkànnì yìí. Àyànfẹ́ Elédùmarè olókọ oníròyìn yín, ẹgbẹ́kùnrẹ́rẹ́ ìròyìn náà bá a ṣe ti mẹ́nuba kókó rẹ̀. Mo níbi tó ga o láti bẹ̀rẹ̀ ìròyìn ti àsìkò yìí, níbi tí àwọn ọmọ gànfẹ́ àti ará ìlú Tinubu tán ti yabo ọkọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Sokoto, wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ olówó iyebíye tó kọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀, wọ́n bà á jẹ́. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Sokoto, Idris Mohammed Gobir, ó ní ó ṣe àbẹ̀wò sí àwọn agbègbè kọ̀ọ̀kan ní Ṣàgàrí, níbi tá ti ní àwọn báńdíìtì wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè Ṣàgàrí náà, tó sì ti lé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kúrò ní ilé. Ó wá ṣe àbẹ̀wò sí wọn níbi tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó àwọn aláìnílé lórí ọ̀hún tí wọ́n kó wọn sí tán pè ní IDP camp. Lásìkò tó wọ́n ń darí bọ̀ ní nǹkan dédé aago 1 ọ̀sán, ó náà ṣe ní àlàyé pé àwọn ènìyàn tí wọ́n ti di aláìnílé lórí ọ̀hún ni wọ́n kóra wọn pọ̀ lé ní méjì, tí wọ́n sì gbégi dínà ojú ọ̀nà tí igbákejì gómìnà ọ̀hún tí yóò gbà kọjá. Báyìí náà ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn ọkọ̀ olówó iyebíye tí gómìnà ọ̀hún tó kọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀. Wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ọ̀hún náà jẹ́ nígbà tó sì ṣe ní àlàyé pé lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kọ̀wọ́rìn pẹ̀lú igbákejì gómìnà náà ló fi ara gbọgbẹ́. Àmọ́ lásìkò tá a fi kúrò yọ, Zagazola Makama fi sójú òpó ayélujára X rẹ̀ wípé ọwọ́ ti ba mẹ́rin lára àwọn tó jẹ́ afurasí tán hùwà náà ní ìpínlẹ̀ Sokoto. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Kaduna ló ti ṣe bẹ́ẹ̀ tẹ agbébọn kan pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ rẹ̀ ní Zaria ní ọjọ́ 4 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ní nǹkan bí dédé aago 8 alẹ́ òní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, pẹ̀lú bó ṣe ṣe náà lè pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà ní anti-cap theft unit, èyí tí ẹni tí ó pe orúkọ rẹ̀ ní ASP Saidi Maitasiri tó ṣe bẹ́ẹ̀ ṣáájú fún wọn láti ṣe pàtìró, ó ní wọ́n fi páńpẹ́ òfin mú arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Isa Abubakar, ẹni ọdún 32, ìtàn ni ó wá láti agbègbè Ungwan Dankali ní Zaria yìí tí ń ṣe ìpínlẹ̀ Kaduna, lásìkò tí wọ́n ní ó ń kó ìbọn àti ọ̀kàkàìmọye ọta ìbọn náà lọ fún àwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbébọn àti agbésùmọ̀mí tó ń da ìpínlẹ̀ Kaduna náà láàmú. Ó ní ọwọ́ bá tó sì bá ìbọn AK-47 ọ̀hún lọ́wọ́ rẹ̀ àti ọta ìbọn tó jẹ́ àkàkàìmọye tó bá ní ọwọ́ rẹ̀ pẹ̀lú. Wọn ni ó ti ń ṣe àlàyé àwọn ènìyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ àtàwọn tó ń jẹ́ iṣẹ́ ọ̀hún fún nígbà táwọn ọlọ́pàá ní ìwádìí ń tẹ̀síwájú láti fi páńpẹ́ òfin mú gbogbo àwọn ènìyàn tọ́rọ̀ ọ̀hún bá kàn. Omi ti gbalẹ̀ gboko lọ́wọ́ àwọn olùgbé ìpínlẹ̀ Taraba, wọ́n ní ìjọba àwọn kò ṣe bẹ́ẹ̀ kọbi ara sí ọ̀rọ̀ ọ̀hún náà bá fi gbé bọ́nu. Àwọn agbègbè kan ní ìjọba ìbílẹ̀ oríṣiríṣi ní ìpínlẹ̀ Taraba ní ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ló ti ṣe bẹ́ẹ̀ gba ilé gboko lọ́wọ́ wọn báyìí o, gẹ́gẹ́ bí fídíò tẹ̀ ń wò lójú mọ́máwòrán ètò ọlọ́wọ́ dẹ́wà yóò bá wa gbé wọlé nípa gbogbo ìròyìn yìí. Níṣẹ́ náà ṣe ní àlàyé pé àwọn agbègbè ní ìjọba ìbílẹ̀ bíi Kùnínì, Gosol, Karim Lamido àti ìjọba ìbílẹ̀ Ìbí pẹ̀lú Láwù òní omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún ló ti ṣe bẹ́ẹ̀ gbalẹ́gboko tó sì ti gba.
Gbogbo ọ̀nà lọ́wọ́ àwọn olùgbé agbègbè ọ̀hún. Nínú àlàyé táwọn olùgbé agbègbè náà ṣe ní àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀gbìn lomi ti ṣe bẹ́ẹ̀ tó ti bàjẹ́, bẹ́ẹ̀ làwọn ti di aláìnílé lórí mọ́ lásìkò yìí. Níṣẹ́ ni wọ́n fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Taraba pé látìgbà táwọn ti ń kéde, níṣẹ́ ni kò kọbi ara sí ọ̀rọ̀ ọ̀hún, tí kò sì wo ibi tí àwọn wà. Ṣùgbọ́n o, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Taraba láti tètè ṣùgbọ́n àwọn, torí pé wọn ò níbi tí wọn yóò fi orí mù sí lásìkò yìí. Sẹ́ẹ̀sì rántí wípé àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti máa ń ṣe ìkìlọ̀, èyún National Flood Early Warning Center náà ti fi ìròyìn náà léde pé àwọn orílẹ̀-èdè, àwọn ìpínlẹ̀ bíi 14 kan ò ní wọ́n ṣe bẹ́ẹ̀ rí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù bẹ̀rẹ̀ láti ọjọ́ 4 inú oṣù tá a wà yìí títí di ọjọ́ 8, nínú ètí wọn ní ìpínlẹ̀ Taraba ó wà lára àwọn ìpínlẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́ dánwà yóò bá wa gbé fídíò rẹ̀ wọlé nígbẹ̀yìn ohun gbogbo. Mo mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ òṣèlú APC náà dárúgúdù sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party, èyí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè wà ní ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo. Aminu Tambuwal ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Sokoto tó tún jẹ́ abẹnugan tẹ́lẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn Aminu Waziri Tambuwal, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television. Ibẹ̀ ló ti ṣe ní àlẹ́ wípé ó dá òun lójú gbangba-gbangba, ó sì fojú hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtẹgbẹ́ òṣèlú APC, àwọn ní igi wọ́rọ́kọ́ tí ń dáná rú, àrò wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ nù nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bíi ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party. Nígbà tí atọ́kùn ètò tó ń bi léèrè ọ̀rọ̀ pé n tó ń sọ yìí só sì dán lójú báyìí, àbó kan fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣẹ́ ni Aminu Tambuwal ṣe ní àlẹ́ pé ọ̀rọ̀ àwáwí kọ́, ọ̀rọ̀ ìfẹ̀sùn kan ní sì kọ́. Ó fojú hàn gbangba gbàgbà pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹgbẹ́ òṣèlú APC àwọn náà sì lọ́wọ́ ńbẹ̀. Ó ní gbogbo tán ṣe yìí kì í ṣe torí nǹkan méjì, kórílẹ̀-èdè Nàìjíríà kó lè wà ní ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo, èyí tí wọ́n pè ní one party system lórílẹ̀-èdè yìí. Ó ní ká wá pé àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ṣàkíyèsí wípé bí irú nǹkan báyìí bá wà lè ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ kẹ́ mọ̀ pé ní tí ń jẹ́ ìjọba àwarawa lórílẹ̀-èdè yìí ó ti ṣe bẹ́ẹ̀ forí sápọ́nù. Fídíò rẹ̀ ń kọ́ ọlọ́wọ́ ọ̀dàn wa ẹgbẹ́ wà débẹ̀.
Seun, we live in this country. We're all sensible. When you look at what's happening in various political parties in Nigeria today, you don't need to be told, no matter the amount of denial by whoever, including President Bola Tinubu, that they are not involved in destabilization efforts of opposition parties. It's not correct.
So you're accusing them directly that they are APC
I am not accusing them. I am saying that they are involved
in destabilizing.
In efforts aimed at destabilizing.
So the problem of the PDP, you blame it on Bola Tinubu and APC.
I am not
The problem of Labour Party
is I am saying that they are involved in destabilization efforts.
But you don't have facts to prove that, do you?
How do you mean by that?
I mean, do you really see them, or you just suspect? Or do you have hard evidence?
You have heard me loud and clear, Shehu. I said I am saying. I'm not suspecting.
That means you have evidence that they
They are involved in all of this.
To what end? Do you think President Bola Tinubu will be willing to collapse Nigeria's democracy, have a one-party state?
Ẹ káàbọ̀ padà, ìròyìn ó tẹ̀síwájú báyìí. Àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ ya bo àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia, wọ́n ṣekú pa méjì lára àwọn agbófinró ọ̀hún. Ní ààlà ìpínlẹ̀ Rivers sí ìpínlẹ̀ Abia, èyí tó pè ní Obehie ní ìpínlẹ̀ Abia, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ pé àwọn agbébọn kan tán wa ọkọ̀ SUV mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀ tí wọ́n ní òǹkà àwọn ènìyàn náà ó lé ní 20, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tẹ̀lé ọkọ̀ ńlá tírọ́ọ̀kì kan tí wọ́n ní ó kó nǹkan sínú, ṣùgbọ́n tí wọn kò mọ tí ń bẹ nínú ọkọ̀ ọ̀hún, tí wọ́n sì dé checkpoint àwọn agbófinró tó ń bẹ ní Òbẹ́yẹ yìí, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ pé wọn ò tiẹ̀ tí ì sọ̀rọ̀ láti Wọn ò tí ì jẹ́ kí àwọn agbófinró ọ̀hún kí wọ́n sọ̀rọ̀ kí wọ́n fi dáná ìbọn bolẹ̀ bọ àwọn ọlọ́pàá tó ń bẹ ní ààyè ìyẹ́ ọkọ̀ tó ń lọ tó ń bọ̀ ọ̀hún wò. Báyìí náà ṣe ṣínà ìbọn bolẹ̀ bọ àwọn ọlọ́pàá, ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ wọn nígbà tí wọ́n ní wọ́n lé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ inú igbó lọ. Lásìkò tí wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí ọ̀hún, ó náà ní ọlọ́pàá kan, èyí tí ọlọ́pàá méjì èyí tí wọ́n pe orúkọ wọn ní Ìṣáyà Audu àti Inspector Anthony Emmanuel ni wọ́n ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ tán fẹ̀mí wọn lélẹ̀ fún ètò ààbò ìpínlẹ̀ Abia. Báyìí náà tún ní wọ́n gbé ìbọn àwọn ọlọ́pàá méjèèjì, wọ́n tún gbé sá lọ lẹ́yìn tí wọ́n ṣekú pa wọ́n tán. Àmọ́ ṣá o, níṣe ni àwọn agbófinró ṣe ní àlẹ́ pé àwọn náà sọlẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò dọ́dọ̀ yọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn fún àwọn ènìyàn náà nígbà tán ní àwọn mọ̀ dájúdájú sáká wípé wọ́n fi ara gbọgbẹ́ ọta ìbọn ṣáájú kí oníkúlùkù wọn kó tó bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. Irú ìròyìn tó farajọ eléyìí ní ti ìpínlẹ̀ Zamfara, níbi táwọn bandits ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn agbófinró méjì, lára àwọn ènìyàn náà tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa o. Agbègbè tó pè ní Màdá ní ìjọba ìpínlẹ̀ Gúsàwù níṣẹ̀lẹ̀ náà ti wáyé ní aago 5:30 ìrọ̀lẹ́ ọjọ́ 5 inú oṣù kẹjọ, inú oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ pé àwọn ọlọ́pàá èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó wọn lọ sí abúlé tó pè ní Fangi Mahe láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá wọn. Olùgbé agbègbè ọ̀hún òun ni wọ́n pè ní Operation Restore Peace. Lásìkò ọ̀hún náà ní àwọn ènìyàn náà wọ́n ń ṣe pàtìró káàkiri inú ìlú, tó sì sọ dímọ̀ pé àwọn agbébọn tí wọ́n jẹ́ bandits náà wọ́n ṣe ìkọlù sí wọn, wọ́n yìnbọn pa àwọn ọlọ́pàá méjèèjì lára àwọn ènìyàn náà. Nígbà tó sì ṣe ní àlẹ́ pé lẹ́yìn tán wùwà náà tán náà bẹ́ẹ̀ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tán sì sá wọnú igbó lọ. Àmọ́ ṣá o, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Zamfara wọ́n ní ìwádìí ń lọ lọ́wọ́, bẹ́ẹ̀ làwọn yóò fojú àwọn ènìyàn náà dé láìpẹ́ yìí. Ẹ jẹ́ kí n máa gé pété kí n sì máa ṣẹnu ní dédé síbí fún ti àsìkò yìí, torí kò ní dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ ògè mọ́dẹ́mọ́gẹ́ nǹkan fìlẹ̀ òní kọjá ìpín ìpéjú. Ìròyìn wa ò jù báyìí lọ fún ti àsìkò yìí. Akí oníyẹn fífẹ́ ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹni tẹ́ bá mi jẹ́ ẹkú àìbínú. Ọlọ́wọ́ dán wa yóò bá wa gbé fídíò ìjàmbá omi yàlẹ́ àgbàrá ya ṣọ́ọ̀bù ti ìpínlẹ̀ Taraba yóò gbé wọlé, tí ó mọ̀ jẹ́ àǹfààní àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a ti ṣe bẹ́ẹ̀ tá a ti mẹ́nuba. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi jẹ́ títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì aláyọ̀ yín ALF Yorùbá TV. Aburú kéré ó tóbi kò ní ṣe wá láṣẹ lọ́wọ́ Elédùmarè. A kú múra òpin ọ̀sẹ̀.
Birin nan na video coverage ne na ya tura kuma wai sanin tura la gwamnati ningi.
ALF.
LF Yorùbá TV.